Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ọ̀jọ̀gbọ́n Agbájé tí wọ́n jí gbé ní márosẹ̀ Ìbàdàn sí Èkó gba ìtúsílẹ̀. Wo ọ̀pọ̀ ọ̀rọ̀ tó wà nídìí fídíò ọ̀mùtí ọlọ́pàá tó gbòde. Olùdíje tí Afẹ́nifẹ́re fẹ́ ni èmi náà faramọ́ bí ẹgbẹ́ òṣèlú wa tilẹ̀ yàtọ̀, Mákindé. Àwọn ajínigbé ti tú Ọ̀jọ̀gbọ́n Àdìgún Agbájé, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ọ̀gá fásitì ìlú Ìbàdàn sílẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Ọ̀jọ̀gbọ́n Rẹ̀mí Ayédè tó jẹ́ ọ̀gá àgbà ẹ̀ka ìmọ̀ nípa òṣèlú ní fásitì Ìbàdàn ṣe sọ, lọ́jọ́ Àìkú ni wọ́n tú sílẹ̀ tí ó sì ti ń gba ìtọ́jú ní ilé ìwòsàn. Àwọn ajínigbé jí èèkàn onímọ̀ nípa ẹ̀kọ́ òṣèlú náà ní òpópónà márosẹ̀ Ìbàdàn sí Èkó. Nǹkan bí aago 6 ìrọ̀lẹ́ làwọn ajínigbé náà dùbò rẹ̀ lọ́nà nítòsí agbègbè Satguru Maharaji lójú ọ̀nà márosẹ̀ ọ̀hún. Igbákejì ọ̀gá àgbà tẹ́lẹ̀ ní ilé ẹ̀kọ́ fásitì Ìbàdàn, Ọ̀jọ̀gbọ́n Àdìgún Agbájé àtàwọn èèyàn míì tó kó sọ́wọ́ àwọn ajínigbé. Bákan náà ni wọ́n tún jí akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Moshood Abiola ní ìlú Abẹ́òkúta gbé lọ pẹ̀lú Agbájé lásìkò ìṣẹ̀lẹ̀ náà. Orúkọ àwọn akẹ́kọ̀ọ́ MAPOLY náà ni Ọ̀rẹ́kọ̀yà Olúwatóbi àti ẹ̀gbọ́n rẹ̀ obìnrin Aminat, tí òun náà lọ gba lẹ́tà ìsìnrú ìlú NYSC ní iléèwé ẹ̀kọ́ náà. Òpópónà márosẹ̀ Ìbàdàn sí Èkó sì ni ìṣẹ̀lẹ̀ ti wáyé ní dédé aago 6 ìrọ̀lẹ́ ọjọ́ Ẹtì nígbà tí àwọn ajínigbé ṣẹ̀bùrú ọ̀nà lẹ́bàá ibùdó Guru Maharaji ní ìlú Ìbàdàn. Àwọn èrò tó ń kọjá lọ ní òpópónà náà ló kọ́kọ́ figbe ta pé wọ́n rí àwọn ọkọ̀ mẹ́ta kan tí wọ́n gbé sójú títì, wọ́n sì ṣí ilẹ̀kùn wọn sílẹ̀ láìsí èrò kankan nínú rẹ̀. Àwọn èèyàn náà sì ló lọgun pé ó ṣeéṣe kó jẹ́ pé àwọn ajínigbé ló ti kó àwọn èrò inú ọkọ̀ náà lọ. Àmọ́ àjọ kan tó wà fún ìwádìí ìròyìn Foundation for Investigation Journalism (FIJ) ti fi ìkéde síta lórí ìṣẹ̀lẹ̀ náà lójú òpó ayélujára rẹ̀. Àjọ náà wá sísọ lójú rẹ̀ pé Ọ̀jọ̀gbọ́n Agbájé tó ń lọ ṣiṣẹ́ ìsinmi rẹ̀ ní ilé ẹ̀kọ́ fásitì Ọlábísí Ọ̀nàbànjọ wà lára àwọn èrò tí àwọn ajínigbé náà kó lásìkò tó ń padà bọ̀ ní ìlú Ìbàdàn. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà ti fèsì lórí ọlọ́pàá ọ̀mùtí kan tí fídíò rẹ̀ gborí ayélujára tó ti mutí yó tí kò lè dá rìn. Múyìwá Adéjọbí tó jẹ́ alukoro àgbà ní iléeṣẹ́ ọlọ́pàá sọ pé àwọn ti gbé ìgbésẹ̀ tí ó yẹ tí àwọn sì ti bá ọlọ́pàá tó ṣe àṣemáṣe yìí wí ní ìbámu pẹ̀lú òfin iléeṣẹ́ àwọn ọlọ́pàá náà. Adéjọbí sọ pé lọ́dún 2020 ni ọlọ́pàá yìí mu ọtí yó nínú fídíò táwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ wá ń pín káàkiri báyìí. Ó nígbà náà lọ́hùn tí fídíò náà jáde, àwọn gbé ìgbésẹ̀ tó yẹ láti rí i pé ìǹsìpẹ́kítọ̀ náà kojú ìbáwí ní ìlànà tí ó yẹ. Gẹ́gẹ́ bí Adéjọbí ṣe wí, ìyọniníṣẹ́ àti ìgbésẹ̀ ìbáwí tó yẹ fún ọlọ́pàá yìí ni wọ́n ti ṣe láti ìgbà tí fídíò yẹn ti kọ́kọ́ jáde. Múyìwá sọ pé ó jẹ́ ìyàlẹ́nu bí àwọn èèyàn ṣe wá ń gbé fídíò yìí síta láì ṣe àlàyé ẹ̀kúnrẹ́rẹ́ nípa ohun tó ṣẹlẹ̀ gangan. Ó ní iléeṣẹ́ ọlọ́pàá kò ní yéé ṣe iṣẹ́ wọn bó ṣe yẹ ní gbogbo ìgbà tí wọ́n bá wà lẹ́nu iṣẹ́ àti ìgbà tí wọn kò bá sí lẹ́nu iṣẹ́ náà. Mákindé tí igbákejì rẹ̀ Báyọ̀ Lawal ṣojú fún níbi ìpàdé tí Bọ́lá Ahmed Tinubu ṣe pẹ̀lú àwọn àgbà ilẹ̀ Yorùbá lọ́jọ́ Àìkú sọ pé ìpinnu ẹgbẹ́ náà ni òun faramọ́. Ọjọ́ Àìkú ní síwájú ẹgbẹ́ ọmọ Yorùbá Afẹ́nifẹ́re Pa Reuben Fásọ̀rántì àti àwọn àgbà ilẹ̀ Yorùbá kan buwọ́lu olùdíje sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress sí ipò ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Níbi ìpàdé tí Tinubu ṣe pẹ̀lú àwọn adarí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní ilé Fásọ̀rántì ní ìkéde Mákindé yìí ti wáyé lásìkò tí wàhálà ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú rẹ̀ People's Democratic Party (PDP) níbi tí Àtíkù Abubakar ti ń díje fún ipò ààrẹ. Nítorí náà, nǹkan tó ní kí n fi dá yín lójú ni pé nǹkan tí ẹ bá faramọ́ láti ṣe ni èmi náà faramọ́. Àwọn gómìnà kan lára èyí tí Ṣèyí Mákindé wà ń fẹ́ kí alága ẹgbẹ́ PDP Iyorchia Ayu fi ipò náà sílẹ̀. Àwọn ọmọ ẹgbẹ́ náà bíi Olóyè Adébánjọ àti akọ̀wé àgbà fún ẹgbẹ́ náà Olóyè Ṣọlá kò sí níbi ìpàdé náà. Adébánjọ gẹ́gẹ́ bí àwọn oníròyìn ṣe sọ lóòótọ́ ní àgbà Yorùbá Pa Reuben Fásọ̀rántì pé òun sí ìpàdé náà, ṣùgbọ́n òun jẹ́ kó mọ ìhà tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re kọ sí ọ̀rọ̀ ìdìbò 2023. Ó ní Afẹ́nifẹ́re ti yan ìhà tó fẹ́ láti ti Peter Obi lẹ́yìn, ṣùgbọ́n mi ò ní sọ nǹkan kan nípa ẹgbẹ́ kankan tó bá yapa nítorí ìdíwọ́ ni yóò jẹ́. Nǹkan tó kàn ní láti mójútó bí a ó ṣe borí nínú ìdìbò. Oṣù bíi 2 sẹ́yìn ni Olóyè Adébánjọ kéde pé olùdíje fún ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú Labour ní Afẹ́nifẹ́re yóò ṣe àtìlẹ́yìn fún. Àwọn àgbà ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti sọ pé àwọn yóò ṣàtìlẹ́yìn fún olùdíje sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu láti jẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Àtìlẹ́yìn yìí ni wọ́n ṣe ìpinnu rẹ̀ ní ìlú Àkúrẹ́ tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ Ondo lákòókò tí wọ́n gbàlejò Tinubu nílé adarí ẹgbẹ́ náà Alàgbà Reuben Fásọ̀rántì. Gbajúgbajà òǹkọ̀wé tó tún jẹ́ akọ̀wé àgbà tẹ́lẹ̀rí fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re Báṣọ̀run Ṣẹ̀yìndé ló gbẹnusọ fáwọn adarí ẹgbẹ́ náà níbi ìpàdé ọ̀hún. Ṣẹ̀yìndé sọ pé ó di dandan kí àwọn ṣàtìlẹ́yìn fún Tinubu torí pé ó lágbára láti mú ìrẹ́pọ̀ bá gbogbo ẹ̀yà tó wà ní Nàìjíríà tí yóò sì mú ìlọsíwájú bá ilẹ̀ yìí. Ṣẹ̀yìndé ní Tinubu kìí ṣe ọmọ Yorùbá nìkan, àmọ́ ó jẹ́ ojúlówó ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ fún Tinubu pé kó mójútó ètò ààbò, ọrọ̀ ajé àti àtúntò ìṣèjọba tó bá ti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà.
Òǹkọ̀wé ọ̀hún ní kò sí ètò ààbò tó péye fún wa lórílẹ̀-èdè yìí, bẹ́ẹ̀ ni ọrọ̀ ajé ti dẹnu kọlẹ̀, à ń fẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ láti lè mú kí ètò ààbò nípọn gidi. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ̀wé ìjọba àpapọ̀ Nàìjíríà àti olùdíje sí ipò ààrẹ ní ìgbà kan rí, Olóyè Olú Fálaè, nínú ọ̀rọ̀ rẹ̀ tirẹ̀ sọ pé tí ó bá ti di ààrẹ, dákun ṣiṣẹ́ láti tún orílẹ̀-èdè yìí ṣe. A wà níbí láti fún ọ nímọ̀ràn tó jọjú torí pé a ti dàgbà kọjá ẹni tí kò ní iṣẹ́ kan láti ṣe. Àmójútó ọrọ̀ ajé ṣe kókó torí pé owó náírà kò níyì mọ́, kò sì ní pẹ́ di 1,000 náírà sí owó dọ́là kan. A sì ṣetán láti tì ọ́ lẹ́yìn kó lè yí eléyìí padà. Ojú wa ni yóò ṣe ní ìgbà tí ó bá ti gba ife ẹ̀yẹ ipò ààrẹ padà wálé. Igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Báyọ̀ Lawal ti ṣojú gómìnà níbi ìjókòó náà ní tirẹ̀ ní gbogbo ohun tó bá jẹ mọ́ ìdàgbàsókè ilẹ̀ Yorùbá làwọn máa ń lọ́wọ́ sí ní ìpínlẹ̀ wọn. Ó fi kún pé àwọn kò ní dá dúró yàtọ̀ sáwọn ìpínlẹ̀ tó kù ní ilẹ̀ Yorùbá. Tinubu nínú ọ̀rọ̀ rẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn adarí ẹgbẹ́ Afẹ́nifẹ́re, pàápàá jùlọ Alàgbà Reuben Fáṣọ̀rántì, fún àtìlẹ́yìn rẹ̀, tó sì wí pé òun máa mú ẹ̀jẹ́ òun ṣẹ láti padà wá tí òun bá gba ipò olùdíje lẹ́gbẹ́ òṣèlú APC. Olùdíje sípò ààrẹ náà wá rọ àwọn adarí Afẹ́nifẹ́re náà láti wà láàyè títí òun yóò fi wọlé bí ààrẹ Nàìjíríà lọ́dún tó ń bọ̀ torí pé òun yóò padà wá dúpẹ́ lọ́wọ́ wọn lẹ́yìn ìbúra wọlé. Lẹ́ẹ̀kan sí ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ọ̀jọ̀gbọ́n Agbájé tí wọ́n jí gbé ní márosẹ̀ Ìbàdàn sí Èkó ti gba ìtúsílẹ̀. Wo ọ̀pọ̀ ọ̀rọ̀ tó wà nínú fídíò ọ̀mùtí ọlọ́pàá tó gbòde. Olùdíje tí Afẹ́nifẹ́re fẹ́ ni èmi náà faramọ́ bí ẹgbẹ́ òṣèlú wa ti ẹ̀ yàtọ̀, Mákindé. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ni Ọdúnayọ̀ Adélèrè.